Gbìnra wa ṣàṣegbé ń bẹ, àbáṣepamọ́ ló wà o, ohun àfojúṣe ìtàn ní bọ́dọ̀là. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà o. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà o. Ọlọ́gbọ́n ayé ẹ̀ wá gbọ́nà, ọlọ́mọ̀ràn ayé ẹ̀ súnmọ́ bínú, ohun tó jọra wọn ò láfiwéra wọn. Ẹ̀kọ́ ẹ̀pà lọ́jọ́ bó sì ẹ̀ lè ní ọ̀rọ̀ kan wà tá a fẹ́ gbéra wa ṣáṣe gbé ń bẹ́. Àbáṣepamọ́ ló wà o, ohun àfojúṣe ìtàn ní bọ́dọ̀là. Kò sábùjá, kò sábùjá, kò sábùjá, kò sábùjá, kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ, ibi yan gbàgùnkè o ló máa bá bọ́lẹ̀. Ọlọ́gbọ́n ayọ̀ ẹ̀ wá gbọ́nà, ọlọ́mọ̀ràn ayọ̀ ẹ̀ súnmọ́ bínú, ohun tó jọra wọn ò láfiwéra wọn. Ẹ̀kọ́ ẹ̀pà lọ́jọ́ kó sì ẹ̀ lè ní ọ̀rọ̀ kan wà tá a fẹ́ gbéra wa ṣáṣe gbé ń bẹ́. Àbáṣepamọ́ ló wà o, ohun àfojúṣe ìtàn ní bọ́dọ̀là. Àsìkò sí mú fi ikùn pamọ́ bí wá ní ikùn wa wá ní kẹ̀lẹ́bẹ̀ òkú tẹ̀sìn ní kọ̀rọ̀ ẹsẹ̀ rí gbangba ìta. Ọlọ́gbọ́n ayọ̀ ẹ̀ wá gbọ́nà, ọlọ́gbọ́n àṣà.
Ẹ má jẹ́ kó yà ìlẹ́nu pé tí bá pa ìkíni wọn á ní ìdíkò míì sí.
Ẹ máa kí n parọ́ fún ọ̀rẹ́ wa, mò ń ṣàkíyèsí Jídé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Iṣẹ́ ọmọ tí ẹ̀ máa ti ń lágbára ju ti tẹ́lẹ̀ lọ. Jídé, ṣé kò sí nǹkan mi?
Wow, you see, èmi ò fẹ́ rí bó ṣe ń sọ yẹn. Sórí ìwọ náà mọ̀, nígbà tí èmi ṣe mọ̀tí, like I dey drink gin like say I dey drink water ni. I be spirit person, you know now, but ọmọ gbogbo èèyàn kan máa láti drop ẹ̀ náà at one point in life.
Kò parọ́ lóòótọ́, ó rántí ìgbà tí Báyọ̀ lè ṣe mọtí. Gbogbo nǹkan tí wọ́n ṣe kò sílẹ̀ yìí kò tí tó nǹkan tó lè mú lẹ́ẹ̀kan náà.
Ṣé gbígbà yẹn nìyẹn? Ṣé gbígbà tó mọtí nìyẹn? Ìsí là ń sọ, àṣọ ti gbà yẹn mọ́.
Ọpẹ́lọpẹ́ ìyàwó mi. Òun ló gba gbogbo rárá mọtí lọ́wọ́ mi, láti kò ń ṣe òní.
Ó máa sọ bẹ́ẹ̀ náà, ìyàwó ẹ̀ ló gbọ́ tí kúrò lọ́wọ́ ẹ̀.
Ìgbà tó gbọtí lọ́wọ́ ẹ̀, kí ni nǹkan míì tíyàwó ẹ̀ tún gbà lọ́wọ́ ẹ̀?
Ẹ kú lé o.
Rọ́ṣẹ̀.
Hey, what's up? Ah, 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 ah. Hey, ẹ̀yin bàbá ọkọ mi, fàájì rẹpẹtẹ lẹ́wà o.
Ó ná má jàre.
Ah, ah, ilẹ̀ ló kùn yìí.
Máa wò ìyàwó wa bóyá fine. Ah, jẹ́ kí n kọrin kan fún ẹ. Aya wa kò ní lè lọ àfi tá a bá sọ pótó.
Tí ò bá dó torí ẹ wá, á ṣáà dó torí tibí.
Ah! Ó tún rí yẹn sọ.
Ah, tìbí yẹn ọgọ́ dọ̀ important.
Ẹ má bà mí jẹ́ o, ẹ má bà mí jẹ́.
Ó bá jẹ́, oh my God. Ó ti mọ tó ṣẹlẹ̀. Àyè sí ilé ẹ̀ ló jẹ́ ká máa kọ́ tí mu. Ok, tí wọ́n kò wá lélẹ̀ oúnjẹ la máa kọ́ jẹ́ ká tó máa mọtí. Tó tó lọ lébi ló ń pa mí báyìí.
Ah, ebi ń pè mí náà o.
Oh, ebi ń pa yín. Oh, you can trust me now. Kí lẹ fẹ́ jẹ?
Èmi máa like poundo.
Oh, poundo yam. Kí lẹ̀yin fẹ́?
Bóyá sọ gẹ́lẹ́, nǹkan tó ló fẹ́ jẹ lèmi náà fẹ́ jẹ.
Ẹ̀ẹ́n, ṣé ẹ fẹ́ pounded yam like kí gún nu odó fún yín?
Ah, no, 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 má stress ara ẹ.
Oh, stress mi, ìyàwó yín ni mo jẹ́ náà.
Ṣé ẹlẹ́gùsí?
Ẹ̀gúsí náà ni.
Ẹ bá a ṣẹ̀gúsí àtẹ̀jẹ́ lórí dúdú bíi tìjọ́sí yẹn.
Báwo lẹ ṣe mọ̀ pé mo lẹ́ja dúdú ńlẹ̀?
Irọ́ ni. Ah, no, mo yóò àwọn Báyọ̀ lé.
Ah, ẹ ní problem.
Ẹ dọ́nà o, ṣé ẹ jẹun kò ń lé ni? Ẹ fẹ́ fi wàhálà tí ń pa ìyàwó mi?
No, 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 yẹn ò ṣe stress o. Ìyàwó wa ni ó yẹ kó take care wa náà.
Ó dá mo jẹun mọ́.
Darling, jẹ́ kí n rí ẹ.
All right, baby.
Ẹ kó jẹ yẹn má pẹ́ o.
After you, baby. Ẹ̀yọ̀ rẹ̀ mọ̀ mọ́.
Okay. Ẹ tó ṣe máa ń báyàwó ẹ̀ gbé báàgì lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí nìyẹn.
Ìwọ ti mọ̀ tẹ́lẹ̀.
Of course.
Pété bá bá dé.
Báàgì ni ìfẹ́ ni you know, come on, kò ní mí ní ìfẹ́ ni now.
Ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mi, inú wàhálà ni wọ́n. Tó bá dé báyìí bí kan jẹ gbogbo ilé gbẹ ló máa ṣe wọn. Pẹ̀lẹ́.
Wọn ló gbàrà wọn.
Ráfẹ́, má jẹ́ parọ́ fún ẹ. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ló kó mi sí. Yá, wọ́n ló kó mi sí. Ṣọlá gbọ́, kò sí nǹkan tí fẹ́ bá ọ̀bọ ìṣe mọ́. Kò sí nǹkan tó máa dèmi àti bọ́ ìpò mọ́ láyà àti láéláé. Dúró, sọ fún mi lọ́la fẹ́. Ṣé oúnjẹ ni ò ní jẹ́ lèmi? Àbí ọtí ni mo lè fowó mi rà? Wọ́n sọ̀rọ̀ náà. Àbí wọ́n fún ẹ ò lè fowó rọtí ni? Àbí ò lè fowó róúnjẹ ni? Ẹ́ ó wọlé, ó kọ̀ wọ ìyàwó ẹ̀ pè, ìyàwó ẹ̀ pò, ó lè máa jáde, ó lè change, ó lè kó owó tíwájú wa. Mo tún pè ké tra ó wá sí ó lè wú fún ara ẹ̀ náà.
Ṣó tẹ rí nǹkan tí mi rí, ó yàtọ̀ sí nǹkan tí wọ́n ń sọ yẹn. Ṣé o believe pé ọ̀rẹ́ wa yìí wà ọ̀rọ̀ ìjà? Ó dà ní pé nǹkan kan ṣe Báyọ̀ nílé. Because àjọ jókòó, gbogbo àjọ ń ṣeré di tẹ́lẹ̀, ó wọnú ilé kó dẹ̀ bọ́ta ló change bẹ́ẹ̀. Ó ń láti jẹ́ pé nǹkan kan ṣe o.
Ẹjọ́ tó lọ tí kò bá tẹ̀ wá ń ṣe, ṣé bí àwọn wa ni? Ṣé bí kò wá kọ́ síwájú wa ni?
Má ti jẹ́ ká conclude pé à ní bá ṣe mọ́. Má dẹ̀ sọ pé ò ní bá sọ̀rọ̀ mọ́. Ọ̀rẹ́ wa tipẹ́tipẹ́ ní, jẹ́ ká fẹjọ́ ẹ̀sùn mọ́ mi ẹ̀ náà. Bóyá máa lè bá sọ̀rọ̀, bóyá máa ní nǹkan kan tó ń ṣe.
Ọmọ tó ṣẹlẹ̀, Robert tó wà wọ́n títí ẹ̀ nìyẹn. Kò gẹ́gẹ́ sí, mo ò lọ sí ọ̀dọ̀ mọ́mi anybody láti èmi lọ, mo bá ọ̀bọ yẹn sọ̀rọ̀ mọ́. Gbàgbé nǹkan tí wọ́n sọ yẹn.
Má ṣe bẹ́ẹ̀. Mo nǹkan tó mọ̀ sọ, má ṣe bẹ́ẹ̀. Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́ ń gbà. Ọlọ́run.
Ẹ gbọ́, gbọ́, wá wá wá, mo rántí. Kí ló dé tó lé àwọn ọ̀rẹ́ ẹ̀ jáde?
Kò dá mi ọ́.
Màmá, ó fẹ́ ṣọmọ léṣe fún mi ni.
Mami, ṣé ẹ̀rí fẹ́ gbé mi ṣubú ni? Torí pé fún wa ṣèké ìta náà ló ṣe tẹ̀ wá débi.
Ẹ kò ṣèké kankan. Torí ìyá sìn ẹ́ bọ́ta ni mo ṣẹ̀ṣẹ̀ rántí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ẹ má bàjẹ́.
Ǹgbọ́n, kí ló ṣe wọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀?
Kí wọ́n ní mo ṣe fáwọn?
Ẹ, wọ́n ní nígbà tán wà nílé ọ̀dọ̀ ẹ̀, o ti kọ́ tílẹ̀, wọ́n wá náà fẹ́ jẹ poundo yam, ó wá ní alátẹnujẹ ni wọ́n, òkúkú palẹ̀ mọ́ tí kú òlẹ̀ oníkan máa lọ wálé wọn bọ́ta.
Ṣáwọn náà rọjò yẹn fún yín?
Má béèrè lọ́wọ́ mi, kí ló ṣe jẹ́ ni.
Ẹ má bínú. Mami, ṣe ní gbogbo ẹjọ́ tó ń rò fún yín yẹn kò make sense. Anyways, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ táwọn ò sọ fún yín. Àwọn náà dẹ̀ mọ̀, ó dẹ̀ yé wọn. Yes, but by the way, ìgbà ló di pé kémi àtàwọn ọ̀rẹ́ mi ní misunderstanding kó máa fẹjọ́ mi sùn yìí? Ó ti gap yẹn ti pọ̀jù, mami náà.
Ó dáa, gbogbo bó ṣe lè wù kó rí, ọ̀rẹ́ tẹ́tí ń bára yín bọ̀ tipẹ́tipẹ́, kí ni wọn ò bá ṣe fún ẹ? Ká tiẹ̀ wá níwò tiẹ̀ wá rò, ṣé kò yẹ kí ìyàwó ẹ̀ gangan pàápàá kó rò débi tó máa sọ fún ẹ pé ohun tó fẹ́ ṣe yìí má ṣe bẹ́ẹ̀, kò dáa ẹ́?
Ẹ ṣó possible kí mẹ́ta àwọn ọ̀rẹ́ mi máa sọ̀rọ̀, ká máa ní argument àbí nǹkan kan, kí ìyàwó mi máa dá sí i? Ẹnu mo pé mi lọ kọ ìyàwó mi, ẹnu ò kí n fọkàn mọ ẹ̀fọn mi lè máa sọ̀rọ̀ lórí nǹkan kí ìyàwó mi dá sí i pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi náà tó mọ̀ kọ́ mi yá, mo lè kó gbàjú fún kàbí kí n kó gbanú fún un.
Bọ́dà mi, ẹ̀yin lọ́kọ ìyàwó yín lóòótọ́. Mo jẹ́rìí. Màmí, tí àwọn bá dá sí, bọ́dà mi á fẹ́ lù pa.
Bọ̀ ṣé àpè sọ̀rọ̀ tá à ń sọ ni ṣẹ́rí kan tó sọ sí.
Ṣé àbúrò ẹ̀ ò tún lè dá sọ́rọ̀ ẹ̀?
Ó fẹ́ tì mí ṣubú tó gbé fún wa ṣèké náà ta náà ni. Ṣàkóso sọ̀rọ̀ tá à ń sọ bí sìn.
Ẹ bá burú ẹ̀ ọmọ ìyá ẹ̀ ni, kí ló dé?
Ẹ máa bàjẹ́.
Ohun tó bá ṣe tí ó kù díẹ̀ káàtó, òun gangan lè bẹ́ẹ̀ sọ. Ó dà, kò burú, má bínú. Ṣáà lọ ṣàtúnṣe láàárín ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Ohun tèmi mọ̀ nìyẹn. Ọ̀rẹ́ tẹ́tí ń bára yín bọ̀ láti kékeré ẹ̀, kò dá o, kò dá.
Mo ti gbọ́, mo ti gbọ́, but kò yẹ kó máa fi ẹjọ́ mi sùn yín tó wọ́n tó mú tíyàwó mi mọ́ mi láìkẹ́ mi láìkẹ́.
Kò burú, mo ti gbọ́. Ó dà o, ó dà bọ̀. Ṣáà lọ ṣàtúnṣe ní tèmi.
Tó bá di weekend, máa bá yín lé.
Má wà o.
Ó ṣàdàbọ̀.
Mi fẹ́ rí ẹ o.
Má nà ọmọ tèmi mọ́jọ o.
Gbogbo orí ló ń fọyàn ń sìn.
Pẹ̀lẹ́ ní ṣókó lọ́dún pásítámọ́.
Ọ̀rẹ́, ọmọ tó ṣẹlẹ̀, má jẹ́ ká sọ̀rọ̀ síbẹ̀, má jẹ́ àlọ́ bẹ́ẹ̀ o.
Ọ̀rá mi ṣe ṣẹ̀ṣẹ̀ ń bínú sí mi. Ṣáà ti bá yín sọ̀rọ̀, mo ti bẹ̀ yín. Tó yọ̀nà mi ṣe ní ká meet bí ká tó sọ̀rọ̀. Gbogbo àwọn ọkàn yìí à ń ṣòbìnrin náà.
Dúró, a ṣe ní bínú. Ẹ a ṣe ní bínú. Tó ń torí Ọlọ́run, tá a bá ṣera wa, àpẹẹrẹ wa ń pé ọ̀rẹ́ mi ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ o, á dẹ̀ parí síbẹ̀. Ìwọ wa wọlé fẹ́ lọ gbóúnjẹ wa. Oúnjẹ làwọn ń retí o. Wàá mú kí ni? Wàá padà wá igi wa gbọ́ tí wájú wa bí ká máa lọ́lé wa. Ọ̀rẹ́ mi, a máa lọ́lé wa. Ṣáà lọ́lé wa ń sìn. Òní láti pé ká má bínú wọn, má wọrí.
Ẹ Jídé, Jídé, mi ń fẹ́ ká tún máa gba ọ̀rọ̀ yẹn bí ẹni gbàgbọ́ tí. Ọ̀rẹ́ wa ti mọ nǹkan tó ń ṣe, ó dẹ̀ ti apologize. Jẹ́ ká gbàgbé, kò yẹ. Ẹ má yẹ ká tún máa fa mọ́. At least láti ìgbà tá a ti jókòó níbí, kò sí nǹkan méjì tó ń sọ náà ju pé ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú, I'm sorry, I'm sorry. So kí la tún fẹ́ kó ṣe? Ó kàn jẹ́ pé nǹkan kan wà tó ṣe ń yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ Báyọ̀nlé tí kò yé mi rárá.
Kí ni?
Báyọ̀nlé, o kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn náà. You are not like that. Ọjọ́ wo ló wá dẹni tó ń gbé ẹ̀wù ìbínú wọ̀? Ọjọ́ wo ló dẹni tó ń réèkì bẹ́ẹ̀ yẹn?
Ó wọnú ilé lọ láàrin ìṣẹ́jú 2 sí 3, kò tí pé ìṣẹ́jú 5. Ó dẹ̀ bọ́ta padà, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ojú ẹ ti change. Kí ló ṣe ẹ́? Nǹkan kan láti wà tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn. There must be something.
Ọ̀rẹ́, mi fẹ́ ká tún máa lọ sọ̀rọ̀ nípa tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn mọ́. Mo kàn fẹ́ bẹ̀yìn ni pé kẹ́ má bínú, do you understand? And you see, kò síbẹ̀ sí wàá bára wa rìn tí a ò ní ṣẹ́ra wa. Kódà ká bára wa rìn for 100, 200 years, a lè mọ̀ wá ara wa tán lẹ́ẹ̀kan náà. Mi fẹ́ kẹ́ rí pé bí a mo ṣe nǹkan tó wà out of this world. Kódà ìyá mi tó bí mi kò lè mọ̀ wá mi tán lẹ́ẹ̀kan. Everyday náà mọ̀ wá mi sí kí nǹkan báyìí lọ́mọ mi léṣe, nǹkan báyìí lọ́mọ mi léṣe. Èèyàn kan tí mo lè ní pé bóyá ó lè mọ̀ mí tán tinú tẹ̀yìn òun ìyàwó mi. Wọ́n lè sọ pé ok, nǹkan báyìí lọ́kọ mi lè ṣe at this point.
Really?
Ẹ̀kọ́ ti fojú mú wọn má sọ̀rọ̀ jù. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ìyàwó yìí náà ni. Ṣebí ìyàwó ẹ̀ ni? Your wife àbí? Ẹ̀kọ́ ti fojú mú wọn.
Ìyàwó ẹ nìkan ṣo ló lè mọ̀ wá ẹ̀. So gbogbo àwa tá a jẹ́ ọ̀rẹ́ yìí, tá a ti jọ ń bàbọ̀ tipẹ́tipẹ́, kò sí anybody tó understand ẹ better mọ́ àfi ìyàwó ẹ̀.
Ẹ farabalẹ̀ kẹ́gbọ́n mi, ẹ má get me wrong. Nǹkan tí mò ń tọ́ àti sọ ni pé ààyè ọ̀rẹ́ ọ̀tọ̀, ààyè ìyàwó ọ̀tọ̀. Ọ̀rẹ́ ò lè ṣiṣẹ́ ìyàwó, ìyàwó ò lè ṣiṣẹ́ ọ̀rẹ́. And between you and I, ìyàwó mi ló súnmọ́ mi, ló mọ̀ wá mi jù.
Ah, ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n, ó ti yé mi. Àbí kò yé wọ ni?
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Àti wọ́n mi tá a lọ.
Ẹ ṣáà má bínú, ẹ má bínú. Aha, one more thing. Guys, ṣẹ́rí tí a bá ti ní misunderstanding báyẹn, wọ́n máa lọ fẹjọ́ mi sùn mọ́ sí mi. Aṣọ ọmọdé mọ̀ náà.
Kí la fẹ́ fẹjọ́ sùn mọ́ sí fún? Kí la fẹ́ fẹjọ́ sùn mọ́ sí fún? Ṣé bọ́ọ̀lù ni wá? Ṣebí tá a bá jà mí, a máa lọ kọjọ́ bá bọ́ mi. A ní jà tá a fẹ́ jà mọ́.
Kò tẹ̀ létí yẹn, tọ́lọ́run bá tiẹ̀ wá níjà mi fẹ́ ṣẹlẹ̀ fine, kò sí bá ṣe máa máa jọ rò ta ni ní ìjà láàrin ara wa. A máa pera wa, máa yanjú ẹ̀ náà ni.
Ṣé kọ́ owó jákè wọlé sí?
Ah, no, no, no. Àwọn wà òkè pẹ̀lú ilé ọkọ̀ àti ra ilé ilẹ̀ kí wọ́n tó dé. So jẹ́ ká wà. No, don't worry, eh?
Rafiu.
Jàmọ̀ láíláí.
Rafiu.
No, má worry, jẹ́ ká ìta wà láì jẹ́ ká mú lọ. Ah, kò yẹ à ń ṣe lẹ́nu ọtí bẹ́ẹ̀ náà.
Wọ́n láì ti pọ̀ jù. Ṣé ẹ náà wo rubbish tó ṣe náà?
Rubbish ṣòro ló ń ṣe. Ẹ ṣé lónìí lọ́rọ̀ gbọ́? Wá, ṣé mi ò ti wọ̀n ẹ? Ṣé mi ò ti sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ olórí burúkú ọ̀mùtí tó ń tẹ̀lé káàkiri, tẹ̀jọ́ ń ṣèrànù káàkiri, ọkọ̀ etí ikú olóògbé àbí máa dá sẹ̀rẹ̀ fún ẹ lẹ́yìn?
Ẹ ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Ṣé torí nǹkan tó ń bá mi sọ yìí ló ṣe ń fi ọ̀bẹ threaten mi?
Mi ò threaten ẹ, mo fẹ́ fi ọ̀bẹ yìí sanction ẹ ni.
Tó túmọ̀ sí pé o lè actually gún mi lọ́bẹ.
Màá gún ẹ bàjẹ́ tí mo ti gún ẹ tán.
Yeah! Mo gbé o, Jésù mi o, Jésù mi o, irú àláwọ̀ rẹ̀, Jésù mi o.
Kí ló ṣe yín? Ariwo yín mo gbọ́n sí mi ní kí sáré wá wo yín.
Mo lálàá sẹ́gbọ̀n ẹ̀ sí i. Àlá burúkú ni mo lá sí. Mo lálàá pé ìyàwó ẹ̀ kò pa.
Yé! Ọlọ́run, ìyá wọn gún wọn pa. Ah, Ọlọ́run ìjà ara burú. Bí àkà pè wọ́n.
Ṣé kí ni pé àwọn
Ẹ pè wọ́n.
Mo lálàá di Ọlọ́run mi o. Yé! Ó ti ring, ó ti ring. Ha! Ó tún ti kọ́ tí. Ó ti kọ́ tí. Ó tún ti ring. Pé ah, ó tún ti kọ́ tí. Ṣé network ni àbó ló ń kọ̀ tẹ̀ ni? Àbó ló ń kọ̀ tẹ̀ ni? Ah, Ọlọ́run, Jésù mi Ọlọ́run, èṣù má ṣe mí, má jẹ́ rábùrú. Àmín. Ah, mo dáná. Switch off.
Ah, switch off. Ah, mami, ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run jẹ́ kára burú. Ilẹ̀ ò ní pẹ́ mọ́. Tílẹ̀ bá ti mọ́ máa lọ sọ́dọ̀ bọ̀dá mi. Ọlọ́run jẹ́ ká gbúrò aburú sí wọn, ẹ jọ̀ọ́. Ẹ fọkàn yín balẹ̀.
Wàá lọ síbẹ̀ lọ́la, àbí? Jẹ́ ká gbàdúrà, jẹ́ ká gbàdúrà, jẹ́ ká gbàdúrà. Ọlọ́run mi, Jésù mi.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Kí ló fẹ́ kí n ṣe tí mi ò ti ṣe fún ẹ? Tó bá ní kí n jókòó síbí, màá jókòó síbí. Kó ní kí n dìde, màá dìde. Kí n jókòó sọ̀hún, màá jókòó sọ̀hún. Gbórí síbí, màá gbórí síbẹ̀. Gbárùn sọ̀hún, màá gbárùn síbẹ̀. Still náà kò tẹ́ lọ́rùn, ó fẹ́ pa mí ni. Alẹ́ àná ń bẹ̀ yẹn, ó fẹ́ tí nígbà ló kó waste life mi. Màmí tún pè, wọ́n ń pè, wọ́n ń pè, wọ́n ń pè, wọ́n ń pè títí títí tí ò yẹ kí n pè kọ́ wọn. Pàtó yá, ó pa fún màmí.
Kí ló dé? Kí ló fẹ́ gbàgbọ́ lẹ́yìn gbogbo tó ṣe yìí? Ṣé o fẹ́ pa mí ni?
Ó jẹ̀bi. Gbọ́nà, ṣé o mọ̀ pé wọ́n ló fẹ́ pa mí ni? Ó wá polongo pé mo fẹ́ pa ẹ́. Look at you. Nígbà tí òkun kọ, kí ni Dáúdà ẹ̀ dà? Ẹ́ kí ló ń gbélé ayé ṣe? Ṣó fẹ́ gbọ́? Kí ni ìdí tí ìyá ẹ̀ fi ń pè ẹ́ lóòrù? Nítorí mi ò rí ibi tí ìyá ti ń pè ọmọ lóòru. Ṣé wọ́n fẹ́ fẹ́ ẹ ni? Ẹ ṣọ́ fẹ́ fẹ́ ẹ ni? Tó bá yẹ kó fẹ́ fẹ́, kó máa kó bọ̀ ọ̀nù ilé náà. Àwa wí ta ìwí, ó lanu ẹ gbàgà, ẹnu ẹ tó ń rùn, ẹnu ẹ tó rọ́ọ̀tì yẹn, ó wá lè mi pa fóònù. Ó ń pẹ́ kí tó pa fóònù. Ó ń pẹ́.
So, àti Sinmi, ẹ̀yin lẹ pa fóònù bọ̀dá mi lóru àná. Tẹ́ jẹ́ kí màmí rí wọn bá sọ̀rọ̀. Ah, nǹkan tẹ́ ṣe yẹn kù díẹ̀ káàtó o, kò dáa o, nǹkan tẹ́ ṣe yẹn ò dáa o.
Who be this one? Defender, Voltron, defender of the universe. Ṣé wọ́n lọ́rọ́ wa? Ẹ́ àwọn wọlé ẹgbẹ́ ẹ, èmi ló ń lanu tó ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Anyway, mi ò blame ẹ nígbà tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ò lẹ́kọ̀ọ́, ìyá tó bí ẹ lọ́mọ kò lẹ́kọ̀ọ́.
Màmí lẹ sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Bọ̀dá mi.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, oṣù kan ṣì lọ mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó yà wèrè ni. Wá Báyọ̀lé, mo fún ẹ ní 5 minutes láti lé kíní burúkú kíní kan bí ewúrẹ́ kúrò nílé mi. Bí bẹ́ẹ̀ kọ́.
Bọ̀dá mi. Bọ̀dá mi.
Aṣọ ọ̀dẹ̀. Orí ẹ̀ ò pé rárá, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé àtọ̀. O ní courtesy. O lack simple courtesy.
No, bọ̀dá mi, ẹ ń lọ ẹ kí n béèrè pé ṣe wà òkè. Ẹ kì í ṣe báyìí.
Shut up! Orí ọkọ àti àwọn tí wọ́n ń bára wọn sọ̀rọ̀, ó wọlé gbẹ́rẹ́ ó lọ́pọlọ.
Ẹ gbá ẹ ṣọ́nà létí torí ìyàwó yìí. Ẹ fẹ́ lé mi kúrò.
Shut up, shut up.
Sọ sọ dákẹ́.
Get out!
Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà o.
Alákòóbá.
Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà.
Fẹ́ kí n bẹ trumpet ẹ̀ sìn.
Kí ló ṣe?
Màmí, bọ̀dá mi ni o. Bọ̀dá mi lọ́nà màmí.
Kí ló ṣe fún?
Bọ̀dá mi ló gbá mi ní etí gan, ó gbá mi gidi ni màmí.
Lónú ẹ̀?
Bẹ́ẹ̀ ni màmí.
Ẹ gbà mí. Ah! Létí ẹ̀ ń gbóná ní gbogbo ara ẹ̀ ń gbóná yìí. Kí ló ló ṣe fún un?
Ìgbà tí máa délé bọ̀dá mi, orí ariwo mo bá wọn àti ìyàwó wọn tí àwọn ń pariwo fatafata. Báyìí ń sọ̀rọ̀ sí bọ̀dá mi ló ń sọ̀rọ̀ sẹ́yìn náà. Mo dẹ̀ wọlé, tí mo dẹ̀ ṣe wọlé, mo ní à àǹtí sí mi, ẹ ní láti máa sọ̀rọ̀ sí màmí. Wọ́n tún rán mi sílé sí yín ni. Wọ́n ní ẹ̀ nẹ́kọ̀ọ́, èmi ò nẹ́kọ̀ọ́, bọ̀dá mi ò nẹ́kọ̀ọ́. Mo dẹ̀ ní àǹtí sí mi, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Tí bọ̀dá mi ṣe bẹ̀rẹ̀ sí ní nà mí nìyẹn o. Àǹtí sí mi tún nẹ́tọ̀ láti sọ fún bọ̀dá mi pé kó lé mi jáde nínú ilé wọn. Bọ̀dá mi dẹ̀ lé mi jáde.
Ìyẹn sí mi.
Bẹ́ẹ̀ ni màmí.
Ló sọ bẹ́ẹ̀ sí èmi.
Bẹ́ẹ̀ ni o, wọ́n rán mi sílé gidi ni o.
Báyọ̀lé wa lé ẹ jáde.
Wọ́n nà mí, wọ́n tún lé mi bọ́ta.
Nínú ilé ẹ̀, àbí? Ó ti dà, ó dà bẹ́ẹ̀. Kì í ṣe òun náà, òun kọ́ ló ń dùn.
Ẹ wo màmí, ọ̀rọ̀ bọ̀dá mi ń fẹ́ àmójútó gidi ni o. Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ bọ̀dá mi o.
Ó yé mi, ó yé mi jù ẹ lọ. Wo, èmi náà mọ̀ wípé kì í ṣojú lásán. Àmọ́ Jésù mi tí mò ń pè, mo mọ̀ pé ó máa dá mi lóhùn. Nítorí mi ò lógun. Ṣùgbọ́n màá sọ fún wípé kò sí gbogbo ibi tí mo dúró lórí igun mẹ́rẹ̀ẹ̀rin tí mo pe Jésù mi tí ò dá mi lóhùn. Wọlé nìṣó, pẹ̀lẹ́, wọlé nìṣó kó lọ lò.
Kò sábùjá, kò sábùjá, kò sábùjá, kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ, ibi yóò gbà gòkè o.
Owó ẹ̀ ti bá o. Pẹ̀lú mo tèmi ń rí yìí. Jackpot leléyìí o.
Ẹ ọ̀rẹ́, kí ló tí ì rí? Kí ni mo tí ì ní? Sórí ọkọ mi, he is such a wonderful person. Bó ṣe wà yẹn, Ọlọ́run dídì ràn wá sínú ayé mi láti máa múnú mi dùn ni.
Ayé mi o, I don dey Lagos. Na here I go dey stay, I go dey slowly stay for here. I no go anywhere.
Ọmọ jápàjà mẹ́. No rewind, kí ló sọ?
Máa jókòó tiẹ̀.
Ìwọ máa gbé inú ilé mi, kò jọ rárá. E no fit happen. You wey I know, I know you, àjọmọ́ra wa ni.
You be my person. Mi lè ṣí fún ẹ. I love you for life.
Mímọ́ tó ń ṣe Kọ́ládé, mo ti ń pe fóònù àtàwọn kò tiẹ̀ gbé. Mo ní láti bá a sọ̀rọ̀ kí n mọ bí màá ṣe plan schedule mi fọ́la.
Babe, kí ló dé tó ṣe máa ń ṣe bí dìdìrìn báyìí náà? Ah ah. Nígbà tí ó ṣe pé bóyá ojú òṣọ̀nà fún ẹ, are you a baby? Eh, are you a child tó jẹ́ pé gbogbo ìgbà ni màá ní láti máa sọ nǹkan tó wọ́n máa ṣe fún ẹ? Ìgbà míì gan máa sọ, wàá gbàgbé bẹ́ni tí ọpọlọ ẹ ti yòrò. Ah! Ṣé o rí pé mo lálejò lórí ìjókòó ni? Eh, ṣé o mọ̀ pé courtesy demands you say hello to my guests?
Kò wọlé kò dọ̀rọ̀ lẹ̀ tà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 . Come on, say hello to my guest, jọ.
Sister.
Ah, ẹ káàsán sir. Ẹ káàsán sir. Yes sir. Yes sir.
Ìwọ ń tiẹ̀ sọ orúkọ ẹ fún.
Regina ni, Regina.
Oh, Regina. Nice name.
Báyọ̀nlé lorúkọ tiẹ̀. That's my husband. Ah, ọ̀gá ọ̀rẹ́. Báyọ̀nlé, are you still there? Ah, ah. Ó bàjẹ́ gan-an o. Ó tiẹ̀ lọ́pọlọ rárá bó tiẹ̀ wù kó kéré mọ́. Ó ṣàlè rí i pé mo lálejò, dídé náà. Ah, ó dé dídé kó bọ́ sínú ilé. Ah.
Má bínú.
Ah, lọ bẹ̀rẹ̀ ẹ̀jọ̀.
Ẹ kú jókòó.
Ó ti kí lẹ́ẹ̀kan ti gbọ́. Má jòyà kí ni kú. Go get inside, my friend. Ah. Láì kó máa pín mí náà ní oje.
Chikala.
Eh, Oje.
Eh, Bobo be that.
That's my husband.
Irú oògùn wo ló lò fún?
Oògùn kẹ. Ah, ah. Láti gbà tèmi àti ìjíjọ ń rìn.
Mi láàárọ̀ la.
Hi, darling.
But it's
Ká tiẹ̀ wá gbọ́ pé lóòótọ́ ni mo jáde lálẹ́ àná, mo wọlé láàárọ̀ yìí. Jọ sọ fún mi o, ṣé mi ò ní right àti rìnrìn ẹsẹ̀ mi bó ṣe wù mí?
Oh, I see. Now it's all right, àbí? No, nísìnyí o ti ní right nínú
Hey, hey, hey. Are you raising your voice at me? Eh? Just go ahead. Ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó ń pariwo? Are you mad? Are you crazy or something? Ṣé kìí ṣe kórìí ẹ̀ dàrú? Ah, ah, ó máa wojú. Oh, you wanna shout? Go ahead, shout. Ó tiẹ̀ better kí gbogbo ayé ba lè mọ nǹkan tá a ṣe sílé tílé fi jóná. Go, go, shout. Jẹ́ pariwo. No, ṣọ́ pariwo mọ́ ni. Idiot. Jọ̀ọ́ rẹ̀ mi fẹ́ pariwo, ó ṣe it's too early for me to be shouting. By the way, bo ló ń lọ? Mo ní bo ló ń lọ?
My office.
Hey, come back here, come back here. Bá ti ń padà bọ̀, bá mi ra oúnjẹ tí màá jẹ. Bá mi ra fried rice, pepper chicken àti salad.
So, kò sí dinner?
Are you alright? Ṣé o gbọ́ nǹkan tí mo sọ tẹ́lẹ̀? Dinner kọ́, diner ni. Má pẹ́ o.
Ah, mọ́mí, kí lẹ wá sí lọ́fíìsì mi ẹ̀ tí ẹ̀ pè mí pẹ̀ ń bọ̀?
Ṣé kí n padà sílé mi ni?
No.
Ẹ ṣó ṣe dìgbà tí n bá kọ lẹ́tà sí ẹ wípé mò ń bọ̀ wá sọ́fíìsì, àbí kí n ṣẹ̀ṣẹ̀ máa pè é lórí aago tẹ́ ẹ̀ ní gbé wípé mò ń bọ̀ wá sọ́fíìsì ẹ̀? Ó rí pé ọ̀rọ̀ rúnrún nìyẹn.
Ó dà, ẹ jókòó. Ájò yìí náà mo ṣe, kó má di pé bóyá máa dé ẹ̀kan ní bá mi.
Ah, o ṣí oko àjò. Kí ló ṣẹlẹ̀ nu tó jẹ́ pé tí n bá pè é lórí aago, ò ní gbé aago mi? Èmi mo bí ẹ o. Ọmọkọ́mọ tó bá tàpá sí òbí ẹ̀, ó ń tàpá sọ́run ẹ̀ ni. Kí ló dé ná? Màá pè é, ò ní gbàgbó.
Mo tún dìídì gbé ọmọ dìde kó wá sílé yín. Ẹ tún kí ọmọ mọ́lẹ̀, ẹ tún nà. Ẹ́ ìyàwó ẹ̀ ní ò gbọ́dọ̀ wọlé. Ó wọlé, ẹ tún bẹ̀rẹ̀ sí ní nà. Ṣó dáa bẹ́ẹ̀?
Ẹ màmí, ṣe rí, mi ò lu ọmọ tẹ rán wá. Ṣe rí, àbúrò mi ló dá sí nǹkan tí ò yẹ kó dá sí. Mo kàn bá wí bí àbúrò sẹ́gbọ̀n náà ni, kò ń ṣe pé bóyá nǹkan kan wà ńbẹ̀.
Èmi náà mọ̀ pé kì í ṣe ìwọ náà, torí mo mọ ọmọ tí mo bí dáadáa. Mo mọ̀ pé kì í ṣe ìwọ ẹ̀. Mo mọ tó ń dún lára ẹ̀, torí ibi tó ti máa bọ́rọ̀ ẹ̀ dé báyìí, mo mọ̀ pé fúnra rẹ̀ ló máa máa tún ní ilé ṣe. Wàá ti máa fọṣọ fún rẹ̀ báyìí o, wàá máa fọ tìyàwó ẹ̀ náà mọ́. Wàá lè gbéyàwó ẹ̀ pàápàá sínú bedroom, wàá lọ wẹ̀ fún, àbí bóyá lò ti máa bọ́ sí kíṣìn gan dáná. Gbogbo ẹ̀ ló yé mi.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Kò lè yí ẹ, ó yé mi jù ẹ lọ. Èmi mo ṣàbí ẹ, ayé yìí ló dé bá mi. Wàá bẹ̀ mí sọ fún tó bá délé. Èmi ò ní nǹkan kan tí fẹ́ wá mú nínú ilé ẹ̀. Sọ fún ìyàwó ẹ ní mo ní ibi tó ti lọ ṣe, kó padà síbẹ̀ kó lọ mú kúò. Tí ò bá mú kúò, gbàdògbàdò á gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Máa jẹ́ kó mọ̀ wípé ibi títẹ nìkan pín sí, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Àjọ wà lẹ́nu ẹ̀ nìyẹn.
Mi ò mọ̀ tẹ́yìn. Ó dàbọ̀. Ẹ yá ẹ jẹ́ wá ẹ wá
Mi ò fẹ́.
Ọ̀rẹ́ wa, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí ò funny mọ́ náà. Kò funny mọ́ náà. Sorry, what is going on with you these days? Ọ̀rẹ́ tí wàá worst débi pé mọ̀mísí ẹni láti máa pè wá kó máa fẹjọ́ ẹ̀sùn wá. Are you sure you're alright?
Wo bí báyìí, ó tọ̀rọ̀ ló ń bẹ̀ sọ. Ṣé bá gbọ́? Ìyàwó ẹ̀ ti sọ di gbé ọ̀dà ni. Kò jẹ́ kó mọ ẹni tí wọ́n ń sá fún àti ẹni tí wọ́n kì í sá fún. Ó tún máa wọn ọ̀rẹ́, ó tún lé ẹ lára wọn. Kò jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ gbádùn ẹ mọ́, kò jẹ́ kí wọ́n kó gbádùn ara ẹ mọ́.
Tipẹ́tipẹ́ tí ènìyàn ti ṣẹlẹ̀, tipẹ́tipẹ́ làwa ti kọ́kọ́ sá. Because tá a ṣe wà yín sí àlàǹfààní àti lè wá sílé ẹ látìgbà tọ́rọ̀ ọgbà yẹn ti ṣẹlẹ̀. Tá a bá fẹ́ rí ẹ tó ṣe wà yìí nínú kárìíra ń bì, àbí kó jẹ́ pé club láti máa pàdé.
Jọ́ tó lọ lóhùn, tó bẹ́ẹ̀ kò sọ nǹkan fún mi. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan gangan gangan, tó bá ń ṣe, tó bá jẹ́ problem, sọ fún àwọn àti pàdé wa ní ẹ̀ abẹ́yanjú ẹ̀.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ̀yin méjèèjì, ẹ ṣe rehearsal yín dáadáa kẹ́ tó wá. Yes. Torí ọ̀rọ̀ yín takora yín. Wọ́n parọ́ oníyàwó mi lé ọ̀lára mi. Wọ́n máa sọ̀rọ̀ sí olẹ́yìn fúnra yín lè yá. You see now, you are saying two different things entirely. Now tell me, ṣé ẹni tó bá fowó rẹ̀ gbà pààrọ̀, ṣó máa wá bí ó máa normal? Ẹni tó bá remote, ṣó máa débi wá hang out pẹ̀lú yín? Yes now. O mọ tó pè ní love. Love, love. You don't understand. Ìwọ máa sọ sẹ́yìn. Ó ní ẹ ìyàwó mi ẹ ó lè lára mi, ó ṣe kinní kan. Ṣé ẹ wá lè mi ṣùyọ̀gí sí yín ni? Ìwọ tún sọ̀rọ̀, o lẹ́nìkan ló lẹ́nìkan lára ẹnìkan. Ọ̀rọ̀ yín gan takora yín. Yes now.
Okay, but ṣé o understand nǹkan tí mò ń sọ pé mọ́mísí ẹ, like ìyá tó bí ẹ gangan ni mò ń sọ̀rọ̀ nípa pé wọ́n pè wá, wọ́n dẹ̀ pé Jídé náà, wọ́n sọ̀rọ̀ ẹ̀ fún wa.
Ẹ wọ́n fẹjọ́ sùn yín torí pọ́n fìpẹ́ ńlá káyé ni.
Really?
Bẹ́ẹ̀ni.
Tó túmọ̀ sí pé làákàyè ò sí fún wa rárá.
Yes, I love my wife, I love my woman.
Ó dàbí mo ní pé ńgbà tó máa délé nǹkan ẹ̀ ń kánjú. Ó lè wọ́n máa lọ.
Ẹ tẹ́lẹ̀ mo ti ń lọ, ìyàwó mi ti miss mi. Bá mi kí ọmọ tẹ́lẹ̀ ẹ̀.
Báyọ̀lé.
Láfẹ́, ìwọ ni máa blame. Ìwọ ló tì mí wá gbọ́dọ̀ tó yẹ kí n gbọ́. Tó fẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kan. Ọjọ́ tí ẹ bá tún tí kò bá tún ṣẹlẹ̀, máa mọ wíì tó máa pè mí sí, máa pè mí sí lóko báyìí mọ́. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọ̀rẹ́ àti ṣe olùyẹ pè mí sí, tó bá jẹ́ pé ọ̀rọ̀ láìfẹ́ máa pè mí sí. Èmi náà níyàwó nílé tí máa gbọ́.
Jídé, do you know what? This guy is not alright at all. Nǹkan kan ṣe Báyọ̀lé o, ó dà ń gbọ́ tí mo pure water tó bàjẹ́. Ọlọ́run.
Hello. Babe. Mo lè ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀kan ò sí bí o ti travel. Kan mo tún pàkíyèsí ẹ̀ sí nǹkan tó ń ṣe lórí TV, o tiẹ̀ sí bí rárá, kí ló ṣẹlẹ̀?
Kò sí jàre, ó kàn jẹ́ pé ọkàn mi ò papọ̀ sójú kan ni.
Ọkàn papọ̀ sójú kan, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì ni, wàhálà mọ́mísí mi ti pọ̀ jù. Gbogbo nǹkan tí ò ní ìdínà kan tí ń bá mi pọ̀ lọ́jọ́ mẹ́ta yìí kò ti jẹ́ kọ́kàn mi settle.
Ok, kí ni mọ́mí ẹ tún ló ṣẹlẹ̀ o?
Ọ̀rọ̀ ẹ ni, ọ̀rọ̀ ẹ náà sọ.
Kí ló ní mo tún ṣe o?
Ń ṣe lọ́kàn ló ń fẹjọ́ mi sùn àwọn ọ̀rẹ́ mi, àwọn yẹn náà tún ló ń fẹjọ́ sùn wọ́n. Wọ́n ní ìwọ ló ń control mi, gbogbo àwọn major.
Ẹ kí ni gangan tí mo rà ń gbà ìyá yẹn náà? Ẹ kí ni problem ìyá ẹ̀ gan-an? Kí ló tún ṣe jẹ́ wípé wọn ò lè mẹ́nu kúrò lọ́rọ̀ mi? Kí ni nǹkan tí mo ṣe fún ìyá yẹn gan-an? Ẹ kó má ní kí farabalẹ̀. Ah ah, ojoojúmọ́ ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi lọ sọ, ṣé wọn ò níṣẹ́ mi tó máa ṣe ni? Ẹ kí ni mo ṣe fún wọn? Wo wá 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 wá, mind you, abẹ́ta kò lọ bá wọn, kó lọ sọ fún wọn pé kó má gbìyànjú àti láwọn fẹ́ wọnú ilé wa. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ ẹ̀ tó ní kó má try ẹ̀. Ah ah, ta ní ìyá wèrè òṣì gan-an?
Ah, ní sọ̀rọ̀. Ó ti jẹ́ kí n sọ̀rọ̀ mi délé, ò jẹ́ kí n land. Kó mọ nǹkan tí mo sì mi ṣe tí mo sọ pé ọ̀rọ̀ wọn sún mi, ò kàn jẹ́ kí n sọ̀rọ̀, kò bẹ̀rẹ̀ sí pariwo. And mind you, ṣé ìyá mi ló ń pè ní wèrè?
Of course, your mother is a mad woman. Oh, so mọ̀ tẹ́lẹ̀. Wá, ìwọ náà mọ̀ pé mo ní ìyá ti tèmi. Nígbà tí mo dẹ̀ rí pé wàhálà wọn ti pọ̀ jù fún ẹ̀mí mi, wọ́n ní mi lára, mo ṣe kí ni, mo pa wọ́n tì. Tí bá lè ṣe yẹn sí ìyá mi, mi ò rán ìyá láyà anybody. Mi ò rán ìyá ẹ̀ náà. Ta ni lórí ìyá tó ń sẹ́wọ́n? Ẹ wá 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 wá, Mr. Man. Ó tẹ́tí ẹ̀. Kò sọ fún ìyá ẹ̀ níbi tó ti ń gbọ́. Torí tí ìtàkùn bá pa ẹnu pọ̀, wọ́n á gbé erin ṣubú o. That is to say, tí ìyá wa wà careful, tí wọn bá mú ẹnu kúrò lọ́rọ̀ mi, máa gbé wọn ṣubú. Tó wá rí ìṣubú tí mo sọ yẹn, ìwọ náà mọ̀, kò ń ṣe ìṣubú lásán lásán. Máa gbé wọn ṣubú tó yẹ pé wọn ò ní lè dìde láíláí àti láíláí. Wo ọmọ ètò ní o, ọmọ ètò ní, má try mi o. Ọmọ ìyá àjẹ́. Ìyá àjẹ́.
Ọlọ́run máa ṣàánú mi kẹ́. Ah, ìjọ́ mo fẹ́ ṣe gbé dà pẹ̀lú ọmọbìnrin báyìí. Ẹ́ Ọlọ́run máa ṣàánú mi. Ẹ̀rí olóorun òṣì. Àwọn àṣebí pò ń lọ lọ́hùn.
Ọmọkùnrin yóò máa sùn wọn. Ó ní láti jẹ́ wípé oorun tí ọmọkùnrin yóò sùn torí ti tèmi ni o. Hey, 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 hey. Mo ní láti tètè smart kí n mọ nǹkan tí máa ṣe kí ọmọkùnrin má lọ ṣe anything tó funny.
Ah, kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Adé máa dojú tì mí káàkiri everywhere tí n bá lọ. Máa dojú tì mí, máa ṣe bí pò ń lọ lọ́hùn. Kó tẹ̀ jẹ́ kó kú dànù. Kí gbọ́n tó ń rùn tán lẹ̀. Darling, oúnjẹ ti ready. Mo kó fàjà mi sọ̀rọ̀ ti ibẹ̀ ká lọ ṣe.
Ó yá náà. Ó dẹ̀ ṣe nǹkan tó máa ṣe náà.
I'll be right back.
Èwo ni kàrámọ̀ gan? Kó sáà mi lóúnjẹ, ó dẹ̀ dá gbogbo effect tó tó bá ìbòlẹ̀. Sí àní oúnjẹ látẹ̀. Àbí òun gbogbo wèrè gan.
Oh, babes.
Ah ah, ọ̀rẹ́ mi.
How you dey?
Ó ga, mo love top ẹ̀ yọ lọ, mo jẹ́ dodo ẹ̀ gan ni.
Èmi gan máa jí gà wọn.
Ó tiẹ̀ mọ́ rìn.
Hey, báwo ni?
Ah, Mo wà okay.
Looking good.
Ọ̀rẹ́ mi mọ̀ rìn. Ibi ló ah, I dey hungry. Ibi tó ń pa mí kò ní part two.
Kí ló ṣẹlẹ̀? Èmi lọ́kọ mi sóúnjẹ fún ọmọ kan tó ṣẹlẹ̀, jẹ́ ká jọ jẹ.
Kò lè work, èmi ni mo dájú oúnjẹ lè.
Ìyàwó mi mà ló lóúnjẹ tí.
Mi sóúnjẹ fún náà.
Oh my God! Are you kidding me?
Báyọ̀ ní kí ni gbogbo pálapàla yìí gan-an? Ah, ó wicked gan o, you are just a wicked soul. O kò máa ń ṣe bẹ́ẹ̀ tó ní mental problem. Ewu làbúrò máa dán ayọ́jọ́, ó kúkú fẹ́ fún mi lóúnjẹ náà jẹ tẹ́lẹ̀ ló ṣe dá kàrámọ̀ bòlẹ̀ látẹ̀kọ̀.
Má bínú, mi mọ́ mọ́ mo kàn ní kí n tún. Anyways, màá bá edition. I will try as much as possible.
Ó mọ̀ náà ló máa sọ. Kó ṣì lọ bá jẹ oúnjẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ èmi lórí ìjà rẹ̀ kó lọ bẹ orí ẹ̀kọ́ bẹ̀rẹ̀ lájà ẹ̀. Bàbá yìí wicked gan sọ́mọdé máa ṣú ẹ̀. Ọ̀rẹ́ mọ̀ kan tó ṣẹlẹ̀, má bínú.
Jẹ́ kí n lọ change, ká lọ sí.
Go change, go change, I dey itch.
Tó máa jẹ́ bóyá ìwà ẹ̀ máa
I dey itch, better I wan die.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, bí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ní ká ṣe láyé bí wọ́n ti ṣe ní ọ̀run. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà mí lọ́wọ́ bìlísì, torí ìjọba ni tiẹ̀, agbára ni tiẹ̀, ògo ni tiẹ̀, láyéláyé àmín. Ọlọ́run ayérayé, mo pè ẹ́.
Kábíyèsí bàbá.
Èyí ni ó di ọjọ́ keje tí mo ti wà ní orí àdúrà àti àwẹ̀ funfun lórí ọmọ mi. Báyọ̀lé, Olúwa Ọlọ́run alágbára, ẹ bá mi yọ ọmọ mi nínú òkùnkùn ayé, ẹ bá mi gbà á lọ́wọ́ sinmi. Gbogbo ibi tí wọ́n di ọmọ mi mọ́, Olúwa Ọlọ́run alágbára, ẹ bá mi fà á yọ, ẹ má jẹ́ kọ́mọ mi bógun lọ. Gbá ọmọ mi lọ́wọ́ sinmi, gbá ọmọ mi fún mi lọ́wọ́ sinmi. Olúwa, gbógun tàwọn tó gbógun tì mí, fìjà fún àwọn tó bá mi jà. Olúwa Jésù o, Ọlọ́run ayérayé, bàbá mi àti Ọlọ́run mi, mo pè é ní wákàtí ọ̀wọ̀. Olúwa, wá bá mi yọ ọmọ mi nínú wàhálà, wá yọ nínú ewu, wá yọ nínú fìtìnàtì ogun, má jẹ́ bógun lọ, má jẹ́ kọ́mọ mi bógun lọ. Olúwa ṣíjú àánú ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Bàbá dáadáa ṣe.
Tá a fẹ́ gbéra wa ṣáṣe gbé ń bẹ́, àbáṣepamọ́ ló wà.
Hello ọ̀rẹ́. Báwo ni? Wá ṣeré pàdé mi. Ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní ibi tí mo wà yìí, Báyọ̀, and I want you to come. Yeah, mo kàn fẹ́ káwọn nǹkan yẹn ṣojú ẹ ni. Please, ọ̀rẹ́, I beg you in the name of God. Please, ọ̀rẹ́, I beg you in the name of God. You just have to be here. Yeah, I'm serious about it. Yeah, if anything tó bá ń ṣẹlẹ̀ ṣùgbọ́n. All right, thank you so much. Yeah, I'll do that now. I'll send address here straight. All right, bro.
Babe, mo ti ní kẹ́ ẹ jayé, ẹ jayé orí owó wà ńlẹ̀. Báńkì ló ń sọ̀rọ̀ náà fowó ṣeré, pepper dem gang.
Oh God, mo fọ́.
Ẹ̀yin ladies, ẹ má yẹn tán yín jẹ. Ọwọ́ tí báńkì wa yìí, owó yẹn pọ̀ gan-an. To be continued ni ẹ lè ná tán kò jọ.
Na my person, me I trust am die. Eh? Make we dey popping.
Mo tiẹ̀ trust ẹ, baby mi, ó ga jù. Ẹ̀yin guys, ẹ mọ̀ nǹkan tí ẹ máa ṣe fún mi ńsìn. Ẹ máa fún èmi àti.
Tí mo bá sọ fún ẹ̀sìn ọmọ máa dàbí ẹ̀rọ òkèèrè. Ṣé wọn náà ti rí tó ṣe wà yẹn? Ó dá mi lójú pé tó bá kúrò níbi tí wọ́n ti ń kiss ẹ̀ tó ń fọwọ́ kan yẹn, wọ́n ń lọ bá alájọṣepọ̀ ni. Tó ti rí.
Àǹtí, ẹ jọ̀ọ́. Sorry.
You work here?
Yes, I do.
Oh, fine. Ẹ má bínú. Ó láwọn ladies méjì kan tó wà nínú báyìí bẹ́ẹ̀, wọ́n pupa báyìí kan.
Ṣé àwọn àǹtí Simi?
Ẹ tiẹ̀ mórúkọ wọn.
Of course, ta ni kò mọ̀ mí báyìí? Ṣé kí n máa ń pè wọ́n ni? But tí má bá yín pè wọ́n, ₦50,000 ní per night. Ẹ jẹ́ máa fẹ́ mi ₦5,000 ṣe tèmi.
Eh? Eh, please wait. Come again. Are you saying tí n bá fẹ́ gbé wọn, like as in mo fẹ́ gbé call girl aláṣẹ́wó?
No, mi ì sọ pé call girls ni wọ́n o, but hustler ni wọ́n.
Kí ló tún kù tó fẹ́ gbọ́? Ẹ má stress ara yẹn, máa lọ jàre ṣe. Thank you so much.
All right, ẹ ṣé.
Kí ló kù tó fẹ́ gbọ́? Ìyàwó bàbá má jẹ́ aṣọ mi jàre, ó lọ̀rọ̀ ìyàwó ẹ̀ wá ọ̀sùn bí. Má yà aṣọ mi, please. May we go.
Àní kí ni ohun tó ṣẹlẹ̀ sẹ́? Torí ti Bólú ta tún rí yìí, ó jọ mí lójú. Ìgbà wo la ti rí Bólú láti gbàwo sí gbàwo?
Mami, ẹ̀yin náà lè máa ń bi mí láìmọ̀ ìgbà pé kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi.
Wípé kí ló ṣe èmi àti ìyàwó mi, gbogbo ìwà tó máa ń hù sí mi. Kódà ẹ sọ débi pé bóyá ń ṣe ló ti lórí mi, àbí pé ó sọ mí di gbẹ̀wò dání àbólú ẹlẹ́dàá mi. Ìdí tí ìyàwó mi ṣe ń hùwà sí mi bó ṣe máa ń hù ni mo fẹ́ sọ fún yín lẹ́nu. Kúrò lọ́nà, jẹ́ kí n kọjá. Wọ́n máa ní ṣọ́ ara ẹ̀. Má jẹ́ káwọn Lagos pa ẹ̀. Ṣọ́ orí ẹ̀. Ṣọ́ ara ẹ̀. Kúrò lọ́nà.
Níbo ló ń kọjá lọ? Níbo ló ń kọjá lọ? Jẹ́ kí n fònà ọkọ ẹ̀. Mo fẹ́ ní èèyàn tó pè é, èèyàn tó pè é mo fẹ́ mọ̀, jẹ́ kí n fònà ọkọ ẹ̀, jẹ́ kí n pò ó.
Ṣé fóònù ti tiẹ̀ àbí fóònù tèmi? Ọmọbìnrin, ṣọ́ ara ẹ̀ o. Ṣọ́ orí ẹ̀ o. Kí o bá fẹ́ kí ìṣòro sọ̀rọ̀ láàárọ̀ kó rà fún mi.
Sorry.
Má jẹ́ ṣe ó fi ṣe má kó wá ní.
Ó tó bẹ́ẹ̀! Ah! Wọ́n pípọ̀ ní máa pọ̀ pọ̀ bá ẹ̀dá! Wọ́n lọ́ta ni ó tó bẹ́ẹ̀! Màá ní fònà ọwọ́ ẹ̀ yẹn. Màá rí.
Mo ṣe mọ̀ pé tout ni ẹ. Wọ́n ṣe láti lè kejì náà tí ń wẹ̀, wọ́n ti ń wọ ẹlẹ́yà ẹlẹ́sìn.
Wọ́n mi bá yọ! Jẹ́ kí wọ́n fònà ọwọ́ ẹ̀ o! Ọmọ pọ̀ kí n bá jẹ́ kí wọ́n fònà ọwọ́ ẹ̀ o! Wọ́n máa fi ọ̀hún wẹ̀ṣù ọ́! Ọ̀hún wẹ̀ṣù ọ́! Ọ̀hún wẹ̀ṣù ọ́! Àní màá ní fònà ọwọ́ ẹ̀ sẹ́! Àní màá ní fònà ọwọ́ ẹ̀ wọ́n bí ẹ̀rẹ́! Ó tó bẹ́ẹ̀! Màá ní fònà ọwọ́ ẹ̀! Ṣé oníṣẹ́ wọn fáwọn olórí burúkú tó ń pè é? Àwọn wèrè tó ń gbé kiri, àwọn ló ń pè é tó fẹ́ kí n rí kò máa rí wọn.
Àwọn 13 ẹ̀, 13 pọ́npọ́n gbá ẹ̀ kò tó láti tàbí dúró.
Olóṣì ni ẹ́, oníṣìnà ni ẹ́, olórí burúkú. Jẹ́ kó wò wá, jẹ́ kó wò wá, wèrè ni ẹ́. Olóṣì ni ẹ́, kó gbẹ́nu sàn ẹ́.
Àwọn Lagos ìbílẹ̀ wọ́n ti pa ẹ̀, wọ́n ti ẹ̀ wọ ẹlẹ́yà ẹ̀.
Olóṣì ẹ̀gbọ́n náà ló kọ́ mi sí.
Àwọn tó ní tó ní ẹ́, tó ní ẹ́ Ẹ káàárọ̀ mà.
Oníṣìnà ni ẹ́, oníṣìnà ni ẹ́, olóṣì ni ẹ́.
Yes ma.
Jẹ́ kí wọ́n bọ́ náà. Jẹ́ kí wọ́n bọ́ náà.
Ìyàwó mi fẹ́ pa mí sílẹ̀. Ó ti fẹ́ gbẹ̀mí lọ́rùn mi. Tó bá ní nagging woman, Ládé ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Obìnrin ò gbọ́dọ̀ ṣe mistake kó pe fóònù mi, èṣù ni. Mi gbọ́dọ̀ róbìnrin kí n kàn ṣe ara káàárọ̀ bẹ́yàn, mo ti ń fẹ́ ni. Tó bá gbọ́ nagging woman, nagging woman, Ládé ló yẹ kó máa pè as number one. Àgàgà kí fóònù mi wá lọ kó lọ ring mistakenly. Kó tóbìnrin, èṣù ni màá rí jọ. Ó kò fẹ́ mi láyé lẹ́mìí mi ni. Owó jíjẹ àti gbónára Láìdé ti pọ̀ jù. Ó ti fẹ́ pa mí, ó fẹ́ kó fẹ́, ó kò fẹ́ pa mí, fẹ́ waste life mi.
But ọ̀rẹ́, ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yìí, ìwọ ló ń fà fúnra ẹ̀? Nǹkan tí mi rí sí gbogbo ọ̀rọ̀ yìí àti gbogbo àwọn dírámà ìyàwó ẹ̀ yìí ni pé ìwọ fúnra ara ẹ ló tètè mọ nǹkan tó fẹ́ ṣe. Ó ní láti ní girlfriend níta, that is the solution. Because máa kí n parọ́ fún ẹ, tí owú jíjẹ obìnrin bá ti pọ̀ jù, àwọn àgbàlagbà wọ́n ní tí ò bá parẹ́ á pọkọ. But ojoojúmọ́ ni ìyàwó ẹ máa ń complain pé òun yàlè, òun yàlè, tí ò dẹ̀ yàlè rárá. Why tó ṣe kúkú yàn? Ọ̀rẹ́, try láti wá obìnrin míì. Ó máa try láti ní girlfriend níta ni. Fine, ó ti ní girlfriend nísìn. Wàhálà yìí ti pọ̀ jù yìí táwa gan ti fojú rí sóun la fẹ́ sọ ni. Ojoojúmọ́ dẹ̀ níyàn kì í ní fọkànbalẹ̀. You need to get someone outside there tó máa make her happy.
O understand nǹkan tí mo sọ. Ó dàbí pé o mọ orí ọ̀sẹ̀ àwọn mi jẹ́. Láìdé. Mi tí ìyàn ẹ̀ lásán, Láìdé fẹ́ pín, ó fẹ́ pín mí lẹ́mìí. Ṣé o pé tí n bá lọ yàlè eventually, bí pé èèyàn kò dà petrol sínú tó ṣe jò ni.
Kò sí petrol kankan téèyàn dá sínú rẹ̀ wá. Come on, you are a man. You need to act like a man. Ọ̀rẹ́, wake up. Wake up.
Láìdé fẹ́ pa mí.
Ẹ ò, Uncle Bayo, ẹ wò, ẹ̀yin ni màá kí pé ẹ kú sùúrù. Mo dẹ̀ ti bá àǹtí mi sọ èyí tó ń ju òótọ́ ọ̀rọ̀. So àwọn náà dẹ̀ ti assure mi pé àwọn máa change.
Change. Ẹ̀gbọ́n ẹ̀ change.
Ó dárúkọ change ò fi dára lẹ́ gàràgà. See, mi ò feel pé ẹ̀gbọ́n ẹ lè change wọn. Torí kò sí nǹkan tí obìnrin fẹ́ láyè tí mi ò kí ń ṣe fún. Mi mọ nǹkan tó fẹ́ kí n tún ṣe fún un. But I pray pé Ọlọ́run á jẹ́ kó rí ìgbésẹ̀ lẹ́nu.
Uncle Bayo, ṣe rí ibi tẹ́ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ sọ dé, ó ti yé mi. Mo understand yín better. But ṣe rí, èmi àti wọ́n sọ̀rọ̀ gan. Wọ́n dẹ̀ ti promise me. In fact, àwọn fúnra ara wọn náà fẹnu ara wọn promise me this time around pé àwọn máa change. And I believe she's gonna change.
Well, tó bá sọ bẹ́ẹ̀, Ọlọ́run á gbà fún Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀.
Àmín.
Hold on. Hey, baby.
Mo fẹ́ sọ fún ọmọ ẹ̀kọ́. Hello? Wà á kí ẹ̀ fẹ́ ní kó rántí máa mi.
Wá, wá, wá. Kí lélẹ̀ lára yìí? Ṣé lipstick kan lélẹ̀ tó wà ní shirt ẹ̀ yìí?
How are you? Gbọ́dọ̀ láti jọ yìí.
Àmú wọn service ni.
Oh, I see. Ah, that's good. That's good. That's good. And kí ló wá ṣe mí?
Mo wá wo ọ̀rẹ́ mi kan ní company yìí ló ti ń ṣiṣẹ́.
Ah, well, mi ló wá ṣe meeting kan bí ni. Ah, it's good to see you again.
Ah, Bùdá Báyọ̀nlé, èyí tí mo rí yín, màá gba nọ́mbà yín o, torí mo ti wà lẹ́kọ̀ọ́ fúlì.
Oh, okay. No problem. More. In fact, bá mi kí mọ́ sí. Ó ti pẹ́ tí mo ti rí wọn. Okay, nọ́mbà mi nìyẹn. So wàá lè máa send you ọ̀nà àti.
Ẹ ṣé gan sa. Alright, kẹ́ take care.
Oh God. Ọmọ wèrèwèrè ló máa fi kíní yí mi lára o. Ẹ kò dẹ̀ máa wo old friend mi kan ni mo rí lẹ́nìí ibi tó ti wà ìsátẹ̀ pé orí mi kíní kan tó ń dì mọ́ mi tó ṣe gbẹ ló máa ti fi.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ọmọ tó fi lipstick yẹ lára. No, kí ló ń bá mi sọ náà? Ọ̀rọ̀ náà dáadáa ò ló sọ lẹ́nu ẹ̀ tí kò dùn báyìí tó lè sọ. Ó jáde lọ látàárọ̀, èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀, mo wà lé, mo ṣó jẹ fún ẹ, bí ìyàwó gidi. Ó wá ń bọ̀ sí i, ó wá gbé lipstick wá lẹ́yìn ìgbà tó ti lọ ṣiṣẹ́ tó ṣe tó máa ṣe tán, ó tún wá ní ẹ̀fọ́jì, ó ní God láti gbé kílẹ̀ wá sójú mi àbí?
Listen, mi fẹ́ kí ajá lẹ́nu jọ, mo fọlọ́n bá bẹ́ẹ̀ ni. Mo tún try láti explain fún ẹ. Old friend mi kan ni mo rí ibi tó ti ń kí mi ṣàmì ẹ̀yìn obìnrin ibi tó ti ń kí mi tó kíní kan ló ti fi kíní mi gò tẹ̀ wá.
Ẹ gbà mí torí Ọlọ́run, listen to yourself. No, ṣùgbọ́n nǹkan tó ń sọ, ọ̀rọ̀ wèrè tó ń sọ, ọ̀rọ̀ àrèjì tó ń sọ, ṣó ń gbọ́? Ẹ́ ok, àsìkò dé lèmi náà. Àti pé mo rìn jìn, so o lè fún mi ní gbogbo sórí èkìlẹ̀ báyẹn. Do you think I'm stupid like you? Eh? Now, please, in one word, explain to me how this shit got to your shirt now.
Listen, àtàárọ̀ ni mo ti lọ. Jẹ́ kí n wọlé kí n forí mi dé.
Kò lè work, ta ló kí sí ẹ? Ta ló kí sí ẹ? Kenny! What is it? Must you always shout at him? Oṣù máa ṣe tó kí sí ẹ fún mi o. Ó máa ṣe.
Must you always shout?
Ó gbé lipstick wá lé ní, ó lọ kiss obìnrin, ó wá fi lipstick yìí lẹ́gbẹ̀ẹ́.
So?
So?
Can't you just calm down and talk to him? What is it? Ṣé ṣú ọ̀pẹ ẹwà òkè ṣá? Kò sí àti sálẹ̀ ni mo ti ń gbóhùn yín.
That is a good question. Mi ò rò pé mo wà okay. Mi ò wà okay. Àti pé mo ti fẹ́ ya wèrè àbí? Very very soon, ìwọ náà bó ṣe wà yìí, ó máa di àbúrò wèrè. Is that what you're saying? Are you stupid? Sórí ẹ pé ṣá, mo ní ọkọ mi, ọkọ títẹ mi, ó gbé lipstick wálé, aṣọ tó pẹ́ mi ni máa fọ̀, ni máa tún ṣe. Wá babe, jẹ́ kó rí ẹ lọ pé o. Mi ò ní wo ṣe pé kó jábúrò mi o. Má jẹ́ kí n fi kọ́ra ìtàn bẹ́ẹ̀ kí n fi mú ajé o. Jẹ́ kó rí ẹ lọ pẹ́. Wá níbo sí lipstick? Níbo sí lipstick? Níbo lọ sí lipstick?
Uncle, ẹ ti jí, ẹ káàárọ̀. Ṣé sí nada? Ẹ má worry, you're in safe hands. Ẹ má bẹ̀rù.
Kí ni mo ṣe mi?
This is my house. Ẹ wojú mi dáadáa, ṣé ẹ rántí mi?
Ní club.
Inú mi ti ẹ̀dùn pé rántí. Ṣe rí ní club lánàá lẹ́yìn ìgbà tí ẹ sanwó ọtí èmi àtàwọn ọ̀rẹ́ mi tàjíjọ jó tàjíjọ ṣe fàájì.
Tó di pé ẹ fẹ́ máa lọlé, ẹ ṣe bẹ̀rẹ̀ sí máa ṣubú nìyẹn. In fact, ẹ kàn stagger ẹ̀ ń ṣubú, ẹ̀ stagger ẹ̀ ń ṣubú. Nígbà tí mo dẹ̀ notice pé àwọn boys tó wà ní club yẹn, wọ́n ti ń súnmọ́ yín, wọ́n fẹ́ wá gba owó ọwọ́ yín, wọ́n dẹ̀ fẹ́ wá gba àwọn phones yín. Bí mo ṣe pé àwọn ọ̀rẹ́ mi nìyẹn, bá ṣe jíjọ gbé yín sínú cab tí mo gbé yín wá sílé mi. So you are in my house. This is my house.
Ṣé màá tí mo sanwó drinking, mo tún gba hotel fún yín?
Ilé mi lẹ wá sẹ́ẹ̀.
Okay.
Àmọ́ uncle, kí wá ló lè ṣẹlẹ̀? Because ọtí tẹ́ mu lálẹ́ àná yẹn ti pọ̀ jù. Ah, nígbà tí mo tẹ̀ ti rí pé ẹ ti ń mix ọtí oríṣiríṣi pọ̀ ni mo ti wò pé eléyìí ò normal. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Oh, ó wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀.
Okay. It's a very long story. Depression, frustration. Bí mo ṣe wá yìí, I'm just a frustrated human being. Ìyàwó tí mo fẹ́, òun ló fẹ́ yọlé ayé lẹ́mìí mi. My wife can nag for Africa. Kò trust mi láti bí débi báyìí. Kò sí nǹkan tí mo ṣe téèyàn bá kí mi lákìjú wàhálà ni. Tí n bá kíyàn ogun ni. Kóun obìnrin pè mí, ìjọ̀gbọ̀n ni. Kódà kó jẹ́ pé network provider ló pè mí, tó bá ti jẹ́ òun obìnrin, èṣù ni.
Wọ́n ṣe o. Ẹ wo, tabaníkà sòótọ́ ọ̀rọ̀, wàhálà àwọn ọkùnrin ti pọ̀ jù. Ah, obìnrin ní wàhálà. Èmi wàá mọ̀ bóyá torí omi tí à ń bù sórí ni o, ni kò ṣe jẹ́ kí ọpọlọ wa pé dáadáa. That is the truth, but wàhálà wa pọ̀. Ọkùnrin tó bá máa tọkùnrin ṣe máa ní sùúrù fóbìnrin ni. Ẹ pẹ̀lẹ́, ọ̀nkú, kíní kan wà ní o. Ẹ rí mi bí ọ̀rẹ́ yín láti sìn. I understand that you're not happy, you're frustrated. Ṣé rí, anytime tíyàwó yín bá ti ń fún yín problem, my door is open. Feel free to come to my place at any time. Ẹ rí mi bí ọ̀rẹ́ yín.
Torí ó yà mí lẹ́nu nígbà rí wọ̀ àtòrí Bólú àtìgbà wo láti rí Bólú gbẹ̀yìn, kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ kan, ìjà ńlá kan ṣẹlẹ̀ nínú ilé wa tó jẹ́ pé èmi àti ìyàwó mi nìkan la wà nílé. Láìdé, Láìdé, fi aṣọ mi lẹ̀. Láìdé, mo fi Ọlọ́run tó dá ẹ̀mí, fi aṣọ mi lẹ̀. Mi ò ráyè fún wàhálà láàárọ̀ yìí, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run ni o. Mo fi ẹlẹ́dàá ìyá àti bàbá ẹ̀ bẹ̀, fi aṣọ mi sílẹ̀.
Ọ̀rọ̀ tó ṣe sọ ọ̀rọ̀ àrìndín ni. Ṣó ti gbọ́? Ọ̀rọ̀ àrìndín ni. Kí ló fẹ́ ṣe fún mi? Ò lè ṣe anything fún mi. Ìwọ wo ló fẹ́ wàhálà? Èṣù fẹ́ bẹ́ẹ̀ gbé oníkòsáyè. Bó ṣe góńgó orí ìwé ọmọ àdúró sí. Ìwọ tó fúnra rẹ̀ ló fún ara ẹ̀ fọ wàhálà sínú ẹ̀, ó fẹ́ pa mí ni. Náà ṣó fẹ́ pa mí ni? Mo ní mi ò fẹ́ secretary obìnrin. I don't want a female secretary. Is that too hard for you to do for me? Ṣé yẹn lè jù fún ẹ ní? Ṣé kò ní wọ́n bẹ́ẹ̀ ni? Tí wọ́n ṣe ṣe kó ṣe tí wọ́n bá wá ṣe, ó fẹ́ máa bá alájọṣepọ̀ lórí ẹ̀ lórí ẹ̀kọ́ ṣe burúkú tó ṣe olórí burúkú ọkùnrin. Mi ò fáyín tèmi, mi ò dá tọ́ọ̀gì. Kó tó pa mí, èmi kò pẹ́.
Láìdé, mo mọ nǹkan tó ń wá. Mo mọ nǹkan tó ń wá gangan. Mo ń wá excuse mi. O ò dé látọwọ́ mi. Wọn ò kọ́ pé kí n máa na obìnrin. Bọ́láìdé, tó bá tì mí, màá yíjú padà sí ẹ o.
Ó tí ẹ lè nà mí, ó lè nà mí. Tó bá nà mí, èmi lọ́wọ́ tèmi wà. Wá ṣe nà mí, ò tó bẹ́ẹ̀. Ò tó bẹ́ẹ̀. A ní mi ò fẹ́ female secretary, mi ò fẹ́. Mi ò fẹ́ olóṣì alágbèrè.
Mo fẹ́ kí n fọwọ́ kan àbí kó bá lọ social media kó máa pariwo domestic violence. Àbí? Bọ̀kọ́ tó ń wá tó bá ṣọ́ ẹ láàárọ̀ wá rí.
Wọ́n bí eré.
Ó mọ̀ pé mi ò kí ń ná obìnrin. Bọ̀ tó bá tì mí dára ògiri, máa kọjú padà sí ẹ.
Tó bá kọjú kí ló bẹ́ẹ̀ ni mo sọ. Kí ló ṣe? Ó lè ṣe kọ́kọ́ fún mi. Gbogbo agídí wèrè tó ń ṣe yẹn, ó máa wálẹ̀ lára ẹ̀ sìn yìí. Olùṣe olórí burúkú ọkùnrin, oníṣekúṣe. Kí ló fẹ́ ṣe? No, kí ló fẹ́ ṣe? Nà mí nà, nà mí, nà mí, tó bá kọ́ lè nà mí, nà mí.
Ẹ má jẹ́ ṣe.
Kí ni?
Mo ń wo ibi tí ìyá máa bá lára ẹ.
Ah! Hey! Ó mú ọ̀bí eré, ò lè nà mí. Gbogbo ẹ̀jọ̀ ṣe agídí ló kọ́.
Orí tí ẹ ro torí fún àfojú ẹ rí.
Ọ̀gá mi nínú obìnrin sáfù mo fún ẹ o. Má bínú sẹ gangan wà gbà. Dé o. Yé! Láyé! Láyé mi ò mí ìyẹn mò ń gbà ṣeré ni.
Kí ló dé tẹ̀ ń padà sẹ́yìn? Ẹ má worry, tẹ́ bá ti san owó ti tèmi, máa bá yín ṣeré gidi gan. Ó yẹ kẹ́ trust me. Owó gan. Hello? Ẹ jẹ́ kí n pè yín padà, máa pè yín padà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé tó já wọlé bẹ́yẹn?
Wọ́n láti wá o.
Bí ti bá wo, kí ló ṣẹlẹ̀? Ń dẹ́rù bà mí.
Mo ti pààyàn.
Ẹ́, ó ṣe kí ni?
Pààyàn.
Ó pààyàn. Yé! Wo o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, dẹ́n tẹ̀ sáré send text message yìí ná. Báwo ló ṣe ṣe? Mo gbé, mo gbé, mo gbé, mo ó pẹ́, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Ìyàwó mi ni. Ìyàwó mi ni o.
Kí ló ṣe ìyàwó ẹ?
Ẹ fine. Ó dì mí láṣọ mú. Mo wá ní pé kó fi mí lẹ̀ o. Pé mo fẹ́ fọ wàhálà o, kó fi mí láṣọ lẹ̀ o. Kò ṣáà dáhùn. Mo wá ní pé kí èmi náà ṣàkárà ẹ̀ kí n ṣe bí ọkùnrin. Pé kí n kàn ṣàkárà ẹ̀ bí wá pé mo fẹ́ nà àbí nǹkan kan. Bí mo ṣe ní pé kí n tì báyìí kí n gbà báyìí, ó kàn forí gbá ni.
Bó ṣe kú nìyẹn.
Bó ṣe dákẹ́ nìyẹn.
Bó ṣe pàyàwó ẹ̀ nìyẹn. Yé yé, ní sùúrù, lọ́rọ̀ kan ṣá, nǹkan tó ń sọ fún mi ń sìn ni wípé ẹ̀mí ìyàwó ẹ̀ ó tọwọ́ ẹ̀ bọ́.
Mi ò wọ́n mọ̀. Mo ṣáà ti kú báyìí, mo sá kúrò nílé ni.
Ṣiṣẹ́ lélẹ́yìí o.
Mi ò kọ́ tá a máa ṣe báyìí.
Just calm down, eh? You are in the right place, má worry. Ṣé ní sùúrù, ní sùúrù, ṣé kò ṣáà sí anybody tó wà nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Mo ti mọ̀.
So láàárín yàtọ̀ sẹ́mi tí mo mọ̀ sí, kò sí another person tó mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀.
Ìwọ nìkan náà mo kàn sọ fún.
So kò sí anybody tó mọ̀ sí. Just calm down, eh? Calm down, you are in the right place, eh? Pẹ̀lẹ́. Hey, ó pàyàwó ẹ̀.
Ah! Ó pààyàn.
Bọ́dá mi, eléyìí pọ̀, eléyìí pọ̀, ẹ pààyàn, ẹ pàyàwó yín.
Báyọ̀lé, ó pààyàn. Ìwọ ọmọ tàbí sínú onígbàgbọ́, ó lọ pa èèyàn. Wọ́n ní ìwọ kò gbọdọ̀ pa èèyàn ọmọ làkejì ẹ. Báyọ̀lé, mo dáràn. Ìyẹn pé wọ́n ló pa ìyàwó ẹ nígbà yẹn.
Bọ́dá mi, eléyìí pọ̀.
Ẹ́ kò dé parọ́ fún mi. Ṣé wàá ti sòótọ́ bá ti mọ ibi tí máa gbà ẹ́?
Mọ́mì, Bọ̀dá Báyọ̀nlé ò pààyàn o. Kọ́lọ́n kan máa fi wá ṣe sábàbí aburú ni. Sábàbí lásán òun làǹtí mi jẹ́ fún yín. Torí àǹtí mi tẹ́ ń wò yẹn, àwọn gangan ti ní ipò tiwọn lọ́rùn tẹ́lẹ̀. Àǹtí mi, ìwà tẹ́ ń wò yìí ò wà mature rárá o. Bọ̀dá Báyọ̀ kì í ṣe oníranù. Ṣé fẹ́ gbọ́? Mo ti lọ sọ́fíìsì wọn. In fact, mo lọ sí àwọn agbègbè ọ́fíìsì wọn. Wọ́n dẹ̀ jẹ́ kí n understand pé Bọ̀dá Báyọ̀ kì í ṣe oníranù. Sister mi, ẹ take it easy. Ṣé rí Bọ̀dá Báyọ̀ tẹ́ ń wò yẹn, èèyàn gidi ni wọ́n. Ẹ má fààyè ní wọn lára torí wọn ò deserve ẹ̀. Mo bẹ̀ yín torí orúkọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, just let him be.
Mi ò fàyè ní lára. Okay, ìwà tí mò ń wù sí yìí, ó jọ pé mo rorò àbí? Ó jọ pé mo ní gbónára. Sórí nǹkan tí mò ń ṣe yìí, tí ìwọ náà bá dé age tí mo wà yìí, tó dé wà nírú position tí mo wà yìí, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ wípé ó ṣe mí rí, ìyẹn ló mú adìyẹ kó jìnnà sáṣà. Ex mi, ó pretend jù báyìí lọ. Gbogbo owó ẹ̀ bó ṣe máa ń pretend ní bí ẹni pé òun ni the most gentleman, the most responsible man you can ever meet. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Ó fúnyàn lóyún síta. Kò wá dúró bẹ́ẹ̀ o. Ọmọ méjì báyìí ló bí síta kí n tó realize nǹkan tó ṣe mí. Inú èṣìṣì ni o, kò lè jó mi lẹ́ẹ̀mejì. Èyí tó ṣẹlẹ̀ ńgbà yẹn ti ṣẹlẹ̀ ńgbà yẹn. Nísìnyìí, ṣó ní gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tó wà ń ta yẹn? Wọn ò lè gbọ́kọ́ mi. Kò pọ̀ sí anybody tí ẹ lè gbọ́kọ́ mi. Wọn ò bí wọn rẹ́. Wọn á bẹ́kùn mi ní bùbá. Kò lè work.
Àǹtí mi, I understand the fact that you've been through a lot. But no still withstanding, wọn ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. And even if tó bá máa ṣe, á jẹ́ pé ẹ̀yin gangan lẹ máa fà. Ẹ má fọwọ́ ara yín lé ọkọ yín síta now.
Wọ́n love yín and I'm very sure of that. Sister mi, ṣé mo pé mo love yín gan? Òun ní gbogbo nǹkan tèmi náà ṣe ní gbogbo atótónu tí mò ń ṣe yìí. Mi ṣáà lè lọ ṣe irú báyìí fara àtà, mi lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí fara àtà. Ẹ jọ̀ọ́, you know how much I love you. I just want you to take it easy on me. My beautiful sister. Smile for me now.
Leave me jọ̀ọ́, lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀ sí mi tán.
Ṣé òun èmi náà kì í sọ̀rọ̀ sí yín ni? Just smile. Look at how beautiful you are now. You know I love you.
Fi rí bẹ́ẹ̀.
Àǹtí, àǹtí, arábìnrin, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n yín ńkọ́?
Ẹ̀gbọ́n mi wà.
Èyí tí mò ń béèrè, obìnrin ni, ó dẹ̀ jẹ́ ènìyàn tó pupa. Ṣe rí ẹ̀gbọ́n yín tí mo béèrè yín? Ẹlẹ́gbẹ́ ènìyàn ni o. Ó ti wá dá májẹ̀mú fún àwọn ẹgbẹ́ ìgbà tí àkókò tó máa padà sáàrin wọn.
Ẹ jọ̀ọ́ máa padà bíi ti báwo, àti pé kí ni nǹkan tá lè ṣe?
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti ń wá ohun tí ó máa fi ṣe sábàbí ikú ẹ̀ o. Ìbá dára, ìbá sunwọ̀n kí ẹ fi ojú yín rí kí ilẹ̀ ní tó ṣú. Kí ẹ wá sọ fún kó di ẹrù ẹgbẹ́, kó ra gbogbo ohun tí ẹnu ń jẹ, kó pín fáwọn èwe. Bí ó bá lè ṣe eléyìí, ikú á yẹ̀ lórí ẹ̀. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Àlàáfíà.
Àǹtí, ah, ikú, ah. Ẹ kúlé o. Àǹtí mi, irú oorun wo lẹ wá sùn yìí láì mọtí? Àǹtí mi, àǹtí mi.
Uncle Báyọ̀! Ẹ gbà mí, ta ló wà ní? Àǹtí mi, àǹtí mi, yé! Ah! Yé! Ah! Àǹtí mi, àǹtí mi, àǹtí mi.
Àṣírí tó wà lọ́wọ́ ẹ ló máa ń lò láti threaten mi àbí láti blackmail me every time tí n bá ti sọ̀rọ̀ tó bá ti takò títí ẹ̀. Ṣoré mi ò understand ẹ̀. Àwọn nǹkan tó ń ṣe tí ò yé mi ó ti fẹ́ pọ̀ gan ju nǹkan tó yé mi lọ. Ìyàtọ̀ wà láàárín ìyá mi àti fún mi. Àìmọye ìgbà ló máa bá mi pé kí n fún ẹ lówó, tí n bá ní máa fún ẹ. This time around, ó wá bá mi ní pé kí n yá ẹ lówó ni. Mo dẹ̀ yá ẹ lówó yẹn ₦500,000. Onú àdàpadà fún mi ní at a particular time. Time yẹn pé mo béèrè lọ́wọ́ ẹ̀, òun sọ́ dìjà. Tí n bá jẹ́ pé báwo lówó yìí, wàá sọ́ dìjà, wàá sọ́ dìbínú, which is not fair. Now listen to me. ₦500,000 tí mo yá ẹ, mo ní ìdẹ̀ padà, simple.
Nísòro, ṣé torí ₦500,000 péré tí mo gbà lọ́wọ́ ẹ̀ ló ṣe ń lọgun tó tó yìí?
O ò gbà lọ́wọ́ mi, o yá lọ́wọ́ mi ni.
Yeah, mo mọ̀ pé mo ya lọ́wọ́ ẹ ní bọ̀ mo ti wá sọ fún ẹ̀sìn pé mo gbẹ́sẹ̀ lé, mi ò ní dá padà. Kódà gan, sórí ₦500,000 tó ń lọgun lé lórí, ó kéré nu ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ ẹ̀.
Ẹ ẹ stop ẹ. Kí ló mi bá pé nǹkan tí mo jẹ́ pọ̀? Obi, mi ò ráyè comedy o. Mo mìíràn tí mo sọ mi dẹ̀ ṣeré.
Ta ló wá ń bẹ ṣàwàdà? Ṣé mo jọ Sanyẹ̀rì ni?
Ẹ Obi, sórí tí ọkùnrin tó bá ń fẹ́ra wọn, gbogbo èèyàn ló mọ̀ pé nǹkan tó ń jẹrà wọn pọ̀, but this time around I want my money. Mo yá ẹ ní ₦500,000, mo dẹ̀ need owó mi, simple.
Sórí bí mo ṣe wà yìí, òòṣà ẹni mí, ó yẹ kó máa bọ mí ni. Kódà gan mo pa láṣẹ fún ẹ pé kó máa bọ mí. Torí pé èmi àti ẹ àti jíjọ gọ́ọ̀mù pọ̀, a ní yàrá wa láíláí àti láíláí. Kódà gan a máa ṣe wedding, wedding wa, ayé á gbọ́, ọ̀run á mọ̀.
Èmi ò lè fẹ́ràn bíi títí ẹ tó pé ó ń jẹ mí lówó, ó dẹ̀ tún ṣàgídí lórí ẹ̀. No!
No, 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 farabalẹ̀, farabalẹ̀, torí nǹkan tí ò yẹ àtò yẹ ń sìn, wàá tó gbà wípé ọ̀gá ẹ̀ ni mo jẹ́.
Ó jẹ mí lówó, òun ṣe báyìí, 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 bí wọ́n máa ń ṣe nìyẹn ni.
Just hold on, hold on, don't be in a hurry. Hmm?
Ìyàwó mi ni o.
Kí ló ṣèyàwó ẹ̀?
Mo sọ fún ẹ pé oníwà láyọ̀ kan.
Ẹ̀yin ló láìkí jọ̀gbọ́n.
So ara àwọn ọ̀jọ̀gbọ́n ẹ̀yẹ kan ló tún gbé dé. Ó ṣe di pé ó fà mí láṣọ. Ó daṣọ mi bò.
Lọ́rọ̀ kan ṣàkó tó ń sọ fún mi sí ni pé mo lè gbé fún ẹ, mo lè gbé lé ẹ lọ́wọ́ gan, ṣíṣàṣẹ́ni ti gbọ́. Sórí bó ṣe wà yìí, tó bá gba fóònù yìí lọ́wọ́ mi, bóun ẹ̀ kò fọ́, kò ṣe whatever tó bá fẹ́ ṣe fún fóònù, kò ṣe sí i.
Kò lè jẹ́ nǹkan kan torí pé recording yìí ó wà lọ́nà tó pọ̀. Àìmọye ibi tí mo ti lè gbà jáde. Ṣó ti wá gbà ń sí wípé ọ̀gá ẹ̀ ni mo jẹ́?
Ṣé pé àǹtí Simi ológun fẹ́ gbọ́n mi?
Àbó rí, àbó rí, ọkọ mi ṣó rí?
Ogun ni mo rò bíi.
Ogun lẹ́yìn ogun là ń sọ.
Tó bá tiẹ̀ wá jẹ́ gbà yẹn náà ti wá mi rí, má ti ṣe gbogbo àlàyé fún wọn. Wọ́n dẹ̀ ń sá fún mi. Mo wá wọn délé, mi ò bá wọn. Mo lọ sọ́fíìsì wọn, mi ò rí wọn. Nǹkan tó fà á nìyẹn ò tèmi náà fi rọra jókòó mi jẹ́jẹ́.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Àti pàápàá gbogbo nǹkan láyé yìí, tó o bá rí wípé o ní àṣírí tó fẹ́ tú, ó máa ń da kéèyàn tú àṣírí ẹ sí ọ̀dọ̀ Ọlọ́run ju ọwọ́ èèyàn lọ, torí èèyàn lèèyàn máa máa jẹ́. Ṣé o wá rí báyìí? Wo ìyàwó ẹ̀ náà kọ́. Èmi ò fẹ́ nu ilé yẹn mọ́, mi ò fẹ́ nu ilé yẹn mọ́, mi ò fẹ́ gbúrú ẹni tó ń jẹ́ sinmi nínú ilé yẹn mọ́. Wọ́n kẹ́rù ẹ̀ kó gbọ́n bẹ́ẹ̀ ni o.
Láti sinmi mọ́ o, ẹ yà lé wọn dànù pátápátá ni.
Mami, ṣé bó máa ń sọ pé Ọlọ́run àtijọ́ ló máa ń fẹ́ kó tó múyàn? Ọlọ́run sì ó máa ń fún kálukú lérè ìwà ẹ̀ ni. Ẹnu ọjọ́ mẹ́ta yìí ni ìròyìn tẹ̀ mí létí. Ẹ mọ̀ pé fẹ́kàn tẹ́lẹ̀ náà pẹ̀lú pé mo fẹ́ sílé. Gbogbo ìwà tó wù náà lòun bó ṣe ń yàlè mọ́ mi lára ló ń ṣoríṣiríṣi. Wọ́n ní ṣe ló lọ wá, ó lọ pàdé ọkọ ọlọ́kọ kan lóòtẹ́ẹ̀lì. Ìmọ̀ bọ́ ṣe ṣe tó di pé yẹn kò sí lórí. Hòtẹ́ẹ̀lì mẹ́ẹ̀ làwọn olóòtẹ́ẹ̀lì ti pe ọlọ́pàá tuntun alágọ̀ ọlọ́pàá láti bí ọ̀sẹ̀ kan báyìí.
Ṣé Ọlọ́run ṣe ẹ ó kan tiẹ̀ nìyẹn, ó ti kan tiẹ̀ nìyẹn. Owó kò mọ̀ pé àṣegbé kò sí, àṣepamọ́ ni. Òun rò pé òun ṣe gbogbo ohun tóun ṣe pamọ́. Ẹ jọ òrùka, mo fẹ́ kó mọ́rùka yẹn lọ́sọ̀ọ́ ṣáláńgá yọba ìkojú sí ṣáláńgá. Àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Àbọ̀ òre kò ṣe àgbà fún ojú òní pẹ̀lú mọ́lẹ̀ tó wá sí ọ̀rọ̀
Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà o. Ọlọ́gbọ́n ayọ̀ ẹ̀ wá gbọ́ná, ọlọ́mọ̀ràn ayọ̀ ẹ̀ súnmọ́ bínú ohun tó jọra wọn la fi wéra wọn. Epo ẹ̀pà lọ́jọ́ bó sì ẹ̀ lè ní ọ̀rọ̀ kan wà tá a fẹ́ gbéra wa ṣàṣegbé ń bẹ. Àbáṣepamọ́ ló wà o, ohun àfojúṣe ìtàn ní bọ́dọ̀là. Kò sábùjá, kò sábùjá, kò sábùjá.